Ìyá mi Adéjọkẹ́ Adédàpọ̀, God bless you ma. Ẹ kú ọdún àṣeyí ṣàmọ́dún, ojú òní tì yín. Èmi àtẹ̀yìn máa ríra láyọ̀ àtàlàáfíà láṣẹ Olódùmarè. Ẹ bá mi tọ́jú, ẹ bá mi kíba ìyá ẹ bàbá mi Moyin Olúwa. Ẹ kútú yìí.
Èṣù biribiri ẹbọ mi o.
Ìwájú lọ́lọ́ kọ́ yín wà wá lọ. Ẹ̀yìn kọ́ lọ́lọ́ kọ́ yín wà wá lọ.
Èmi ti mọ̀,
mo ti mọ̀,
mo ti mọ̀, mo ti mọ̀ yé o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o, èmi ti mọ̀.
Help me share it, share it. Ká tún fojú àwọn aṣebí wọn. We are moving forward. Iwájú ni títí wa. Ìyá mi, you are welcome. Àjànàkú, mo dúpẹ́ dáadáa. Ìyá mi dáadáa. Ẹ kú ọdún, God bless you ma. Ẹni iwájú ni yẹn ẹ̀ ní dèrò ẹ̀yìn.
Ṣú biribiri
ẹbọ mi o.
Iwájú lọ́lọ́kọ̀ ìwà mi lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ ìwà mi lọ. Èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o. Ó yé mi, ó yé yé, ó ti yé gbogbo wa sí. Ó yé mi, ó yé, ó ti yé gbogbo wa sí mi.
Mo ti mọ̀.
Ó ti yé, bẹ́ẹ̀ ló ti
yé gbogbo wa. Mo ti mọ̀.
Ó ti yé wa, bẹ́ẹ̀ ló yé gbogbo wa sí mi. Torí máa lọ máa lọ.
bàbá ń kígbe Gbọ́nrán.
Ìyá
Ń kígbe má lọ má lọ.
Àwa ò lè ṣe
káwọn má má lọ pọnrán. Yóò lè ṣe ká má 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 lọ.
Iṣẹ́
Ẹrú máa mà wọ́n gbá kiri lójú ayé tàbẹ́ òrí ibi wọ́n fojú sí ọ̀nà ògbábẹ̀. Lẹ́bọ̀ wọn sórí Nítorí àwa.
ìta mẹ́ta. Torí làwọn
Adégbóyèga Azeez Ọlámilékan, you're welcome.
Mo kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo ojúlówó ọmọ Yorùbá káàbàtà. Ẹ kú pọ̀pọ̀ ṣìṣì ọdún. Ọdún yìí ayabọ̀ kò ní lè koko mọ́ wa. 2024 yóò yàbò, kò ní lè koko mọ́ wa. Ohun tí a bá dáwọ́lé àtìlẹ́yìn tí a rò lọ́kàn, ìrọ̀rùn lọ́ba mi Èdùmàrè yóò ṣe fún gbogbo yín. Mo kí yín lórúkọ bàbá mi Professor Banji Akíntóyè. Mo kí yín lórúkọ bàbá mi CSI Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kàkà kí Olódùmarè, ẹ̀yin lójú Olódùmarè. Aníyìkáyé wà akọni Oòduà. Mo kí yín lórúkọ wọn. Mo kí yín lórúkọ gbogbo àwọn àgbààgbà tó fi tọkàntọkàn wọn ṣiṣẹ́ òmìnira Yorùbá pé kí Yorùbá bá lè bọ́ kò nínú ìgbèkùn. Mo kí yín lórúkọ wọn. Tí n bá ní kí n máa dárúkọ gbogbo wọn, ilẹ̀ Ọ̀ṣun, ilẹ̀ máa mọ́, àtàwọn tá a mórúkọ wọn, àtàwọn tá a mórúkọ wọn, Ọlọ́run mọ gbogbo yín. Ọlọ́run yóò dẹ̀ san gbogbo yín lẹ́san rere. Mo kí ẹ̀yin gbogbo abiyamọ, abiyamọ ilẹ̀ Yorùbá káàfàtà, ẹ̀yin abiyamọ tòótọ́ tẹ́ ẹ sọ wípé ìyà tí Yorùbá ń jẹ ó tó gẹ́. A bag of rice, 65,000 naira. Ha! Olódùmarè, a bag of rice, 65,000 naira nínú ìjọba àwa ló kàn. Ohun burúkú ò ní kàn wá. Mo kí yín Azeez Muritàlá Ọlásùnkànmí, yóò dára fún yín. Gbóyè Máyùngbé àbí àánú Ọlọ́run yóò wọnú ayé yín lọ. Bàbá mi Onset Barry, ìyá mi dáadáa, àbùkù ò ní kàn yín, àbùkù ò ní kàn yín o. Gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, èmi a máa sọ wípé tí ò bá sọ wípé Ọlọ́run ó fún àwọn ọmọ Yorùbá lórí ọ̀fẹ́ láti wà ní Amẹ́ríkà, ní Canada, ní London, káàkiri gbogbo bí tẹ́ ẹ wà, gbogbo àwa tá a wà nílé òkú lẹ́lẹ́jà ń ta ni. Òkè Olútóyè ọdún ayọ̀yọ̀, welcome. Mo kí gbogbo yín. Ṣé rí, wọ́n ní àwọn bàbá wa máa sọ̀rọ̀ káráyé àtijọ́, wọ́n ní dandan lówó orí, ọ̀rọ̀ yàn ní aṣọ òbóra. Dandan ni o owó orí. Nígbà yí àwọn bàbá wa tó ń lówó tí ìjọba Awólọ́wọ̀ ń lówó orí síbi tó dára làwọn bàbá yẹn, ẹni tí ò bá ìlówó orí lọ́wọ́ ń gbà yẹn lọ́hùn, ìdájí nìkan bí aago bíi 4 láti sá kò ń lù ó dóko. Odùduwà, you are welcome. Wọ́n á máa sọ wípé nọ́sọ̀ di òwe pé dandan lówó orí, ọ̀ràn yẹn dẹ̀ lẹ́ṣọ̀ òbóra. Ẹni bá sùn nínú òtútù àmọ́ kó yẹ kó ń daṣọ bóra. Ṣé rí orílẹ̀-èdè títí wáyé, dandan ni o, dandan ni, ó ti di dandan. Eléyìí gan wá ṣe dandan ju owó orí lọ, torí nígbà tó bá le báyìí, tó le báyìí lójú wa, tá a bá lọ tó bò ní ó ṣe rí. Ẹ wo bàbá tó wà ń bàdàn yẹn, ẹ Báyọ̀ Adégbóyèga tó kọrin ìlú le koko, Ọlọ́run wa sọ ìlú dẹ̀rọ̀ o. Ẹ bàbá mi another people are selling 58,000 naira. Bíi rice wẹ́wẹ́ ni. Big rice now is 65,000 naira, sir. 65,000 naira. Ìyá mi Tèmi John, you are welcome. Nǹkan ò tí ì le nígbà tí bàbá yẹn sọ wípé ìlú le kókó, Ọlọ́run wa sọ ìlú dẹ̀rọ̀ o. Bàbá yẹn ti lọ ń sìn ń tẹ́ ojú àwa rí ojú òun ò rí mọ́. Ńgbà táwa náà bá dàgbàdàgbà tá a bá lọ tán, n tó kí ni ojú àwọn ọmọ wa máa rí? Láfi sọ fún yín pé dandan ni owó, dandan ni ọ̀rọ̀, ó ti di ọ̀ranyàn àìgbẹ́dọ̀ má ṣe ní orílẹ̀-èdè Yorùbá. Bó bá dọ̀là kẹ́nìkan wá ààrẹ sí mi, I dey available. Èkìtì ni mò ń gbé, Èkìtì mo wà. Mo mọ̀ ẹ kọ́kọ́ lù mí bí ẹni lu bàrà náà, ẹ ṣàfún mi ló jẹ́ ẹni jẹ́ ń kú sọ́dọ̀ yín. Dandan ni orílẹ̀-èdè Yorùbá gbọ́dọ̀ dúró. Dandan ni Ìran Yorùbá gbọ́dọ̀ já kúrò nínú Nàìjíríà. A fẹ́ jírí ìyà mọ́. Dandan ni o, a gbọ́dọ̀ kúrò nínú ìgbèkùn Nàìjíríà. Bí a ti ń ṣọdún lọ́wọ́lọ́wọ́, kí ẹ jẹ́ kó máa rùn, kó máa ró kìkìkì lókàn àyà wa pé 2024 tó ń bọ̀ yìí, ipa wo lèmi fẹ́ kó nínú ọ̀nà bí ìran Yorùbá ṣe máa rí ògo wọn lò, tí ìran Yorùbá máa bọ́ kúrò nínú ìgbèkùn. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tẹ́lẹ̀ a mọ̀ pé inú ìgbèkùn la wà, ṣùgbọ́n nísinsìnyí àti wá mọ̀. A sọ fún yín pé tó bá fọ́ ọmọ Yorùbá lórí ọ̀fẹ́ from number 1 to number 20, kò tán ìyà ara Yorùbá, kò mú ìṣòro ara wa kúrò, kò gbọ̀n ìyànú kúrò lára wa, torí májẹ̀mú búburú tá a fi gbé Nàìjíríà kalẹ̀. A gbé Nàìjíríà kalẹ̀ láti máa ṣe ọmọ Yorùbá ní jàǹbá ni. Ẹ lọ wádìí dáadáa. Wọ́n ní bàbá kan jáde síta pa Pásítọ̀ Lágúnjú. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ń tẹ̀bà tí ọ̀rọ̀ ẹ mọ̀ pé ẹni tí ò rí jẹ tẹ́lẹ̀, ìtukùtù ní ọmọ sọ nínú ẹnu ẹni tọ́lọ́run ò pè tó pera ẹ̀. Majority àwọn pásítọ̀ tẹ̀ ń wòye, Ọlọ́run ò pè wọ́n, Ọlọ́run ò pè wọ́n. Ipa oríṣi mẹ́ta ló wà nínú ìpè. Ẹbí àwọn àgbààgbà, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹbí Pásítọ̀ Emmanuel tó gbé, ẹbí wọn léèrè, ó yé bàbá yẹn dáadáa. Ipa oríṣi mẹ́ta ló wà. Àwọn kan wà lóòótọ́, wọ́n ní nọ́mbà Ọlọ́run, Ọlọ́run ní nọ́mbà àwọn, Ọlọ́run pè wọ́n pé mo fẹ́ lò ẹ́, ohun èlò ló jẹ́. Àwọn kan wà tó jẹ́ wípé the situation of Nigeria ló pè wọ́n, Ọlọ́run ò ní nọ́mbà wọn lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ rárá àtọ́. Lẹ́kìtì lẹ́nu ọjọ́ mẹ́ta ni mo ṣe ń wo kíní yẹn, pásítọ̀ tó ló jáde lọ, tó dé, tó lu ìyàwó ẹ̀ tóyún tóyún, tó lù pa, tóyún fẹ́ yọ ọmọ inú ẹ̀ láti lọ fi jóògùn. Ìyẹn ẹ wá sọ pé Ọlọ́run pè yẹ? No, àwọn àsáwọ̀ ni. Àwọn ìkẹta ni wípé iṣẹ́ ìránṣẹ́ ó wù ú, ó wù kán máa pè ní pásítọ̀, ó wù kán máa pè ní reverend, ó wù kán máa pè ní apostle, ó wá ó tira rẹ̀ bọ́nú iṣẹ́ òun lọ. Irú wọn ni Ọlágúnjú tó sọ̀rọ̀ tó ní restructuring. Ẹ mọ̀ gbà tó ti pariwo restructuring, ọmọ tó bí nígbà tó ti pariwo restructuring, ó ti bímọ tó ń lé ọkọ̀, òun gan ti ń rí ọmọ ọmọ. Orílẹ̀-èdè wa, dandan ni, we must have our nation, either devil like it or not. So mo fẹ́ kẹ́yìn náà máa rò ó bí a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìṣe ọdún, ẹkú ọdún o, ẹkú ọdún lọ́tún, ẹkú ọdún lọ́sì. Ẹ jẹ́ kó máa rókì lọ́kàn wa pé 2024, ipa wo ni mo fẹ́ kó? Akọgun Òòṣà, Akọgun Ìgbòho International, you are welcome. Pé ipa wo ni mo fẹ́ kó nínú ìtúsílẹ̀ ìran Yorùbá? Ṣé orí tó bá ti ń rò lọ́kàn, òun wá ọjọ́ ọ̀la tó dára ńlẹ̀ fún àwọn ọmọ ẹni o. Tó bá ti ń rò pé ipa wo ni mo fẹ́ kó, ipa wo lèmi náà fẹ́ kó kí ìran Yorùbá bá lè ní ìsinmi, ipa wo ni mo fẹ́ kó tí ìran Yorùbá náà máa fi ní ìfọ̀kànbalẹ̀, òun wá ọjọ́ ọ̀la tó dára fọmọ ẹni màámi, fọmọ ẹni bàbá mi o. Ẹ gbọ́dọ̀ kẹ́ni lọ́kàn yín pé ipa wo lẹ́yìn náà fẹ́ kó, torí dandan ni ìran Yorùbá gbọ́dọ̀ jáde kó nu Nàìjíríà. Ẹ̀yin tí òye lánàá ó ti ń yé yín lénìí. Ẹ̀yin tẹ́ ń pariwo pé presidency lẹ́ ń fẹ́, ẹ ti wá ní presidency ń lénìí, ẹ ti wá mọ àrà tí presidency gan tó ń dá fún yín sísìn yìí. Ẹ ti wá mọ̀ pé solution sí problem tá a ní kì í ṣe presidency, kì í ṣe kọ́mọ wa ó di ààrẹ tàbí kí kan nínú àwọn bàbá wa kó di ààrẹ ló lè mú ọkàn Yorùbá balẹ̀. Bí mo ṣe ń sọ fún yín lọ́wọ́lọ́wọ́, èní ọjọ́ Wednesday, today is 27, àbí? Bẹ́ẹ̀ ni, today is 27. Border ilẹ̀ North wọ́n wà ní ṣíṣí pa lọ́dọ̀ àwọn Fúlàní lọ́hùn, ó wà ní ṣíṣí lẹ̀. Border àtọ̀dọ̀ wa ń bíbà yìí, ó wà ní títí pa. Lẹ́nu ọjọ́ mẹ́ta ni mo rí fídíò kan níbi táwọn custom ti ń yan ìbọn gbùràgbùrà. Mo mọ̀ pé Ogun State ni tó ń yan ìbọn pòpòpòpòpò. Tìrú ẹ̀ ò lè ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá under the government of Bola Ahmed Tinubu.
Ọmọ Yorùbá ni o. Why are we deceiving ourselves? Àwọn tó ní Nàìjíríà ti sọ pé Nàìjíríà belongs to them. Àwa kan dúró gẹ́gẹ́ bí irinṣẹ́ fún wọn ní. Yorùbá ń roko fún wọn jẹ́. Níjọ́ tí mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́nu kan nínú àwọn Fúlàní, ẹ̀ ń pè wá ní ẹranko, ẹranko ní wà, ẹ̀yin ni koríko táwọn ń jẹ. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Kí ni bó ni kì í ṣe pé o ipa wo ni àwọn Fúlàní ní lọ́rọ̀ ajé Nàìjíríà? Yorùbá ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ́jẹ́ ìrírí. I want every one of us to know. Bàbá kan pè mí lálẹ́ yìí, ó ní ẹnikẹ́ni tó bá jọmọ Yorùbá, mi fẹ́ bí bàbá yẹn ṣe sọ̀rọ̀ yẹn, mi fẹ́ sọ bẹ́ẹ̀ torí àwọn bàbá wa ti ní ká má bú àwọn àgbààgbà mọ́, ká má bú àwọn ọba. Bàbá yẹn ní ẹnikẹ́ni tó bá jọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ tako bí ìran Yorùbá ṣe máa dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ó ní ẹ wádìí ẹ̀ dáadáa, ògbólógbòó ọmọ àlè ni láti ìpìlẹ̀ṣẹ̀ wá. Ìjọ wo ni Yorùbá fẹ́ nísìmí? Last week màmá kan pè mí, wọ́n láwọn bímọ méjì, no, àwọn bímọ mẹ́ta. Àwọn wá pé àwọn àbúrò ẹ̀ tó kù pé ẹ̀ dúró fún ẹ̀gbọ́n yín o, tí ẹ̀gbọ́n yín bá graduate tán, tó graduate, tó kàwé, tó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, á lè mú ẹ̀yin náà sọ́dọ̀ láti tọ́ yín. Màmá yẹn ní àwọn ọmọ yẹn gbà nígbà tó ń ti dé secondary school, ẹni máa lọ kọ́ṣẹ́ lọ kọ́ṣẹ́. Ó ní ìkan nínú wọn kọ́ṣẹ́ wẹ́ ẹ̀ àlùmákò, ìkejì kọ́ṣẹ́ àwọn tó gẹrun. Òun bá ráyè focus attention lórí ẹ̀gbọ́n wọn torí bí kò sí bàbá mọ́. Bàbá màmá yẹn sọ fún un pé ọmọ mi, bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lónìí, kì í ṣe pé ọpọlọ òsì lórí ẹ̀gbọ́n wọn, ó mọ̀wé yẹ, ó jáde, ó sáàfù orílẹ̀-èdè burúkú tó ń pè ní Nàìjíríà yìí. Ó ní àkàrà ló ń dín lẹ́bàá títì, ó dárúkọ bí tó ti ń di nílùú Ìbàdàn. Ó ní ṣé òun ò ti dọ́gbọ́n bá yí àwọn àbúrò ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ nígbà tẹ́gbọ́n wọn kàwé tán tí ò ríṣẹ́? Ṣèbí màmá yẹn sọ ti tẹ̀ síta ni. Àìmọye ọmọ Yorùbá tó jẹ́ wípé majority àwọn ọlọ́kadà tẹ̀ ń rí nígboro yẹn sà, ọpọlọ ń bẹ lórí wọn, ìmọ̀ ń bẹ lórí wọn, òye ń bẹ lórí wọn, làákàyè ń bẹ lórí wọn. Nàìjíríà ló paná ògo mọ́ wọn lára. Nàìjíríà ló yí kádàrá wọn dà. Nàìjíríà ló sọ ọmọ ológo, ló sọ di aláìlógolo. Ni mo fi sọ fún yín pé bá a ti kiri wa, ẹ kú ọdún lọ́tún, ẹ kú ọdún lósì, ẹ máa rò lọ́kàn yín wípé ó ti di dandan o, ọ̀ràn àyàn ni, kì í ṣowó orí mọ́, ọ̀ràn àyàn ní Yorùbá Nation, orílẹ̀-èdè títí wa, agbẹ́dọ̀gbà. Ẹ̀yin àgbààgbà náà lẹ sọ wípé téèyàn ò bá mọ ibi tó ti ń lọ, tó dé ìkóríta mẹ́ta tí ń dààmú àlejò, tí ò mọ ibi tó máa yà sí mọ́, ó yẹ kó mọ ibi tó ti ń padà bọ̀. Ó ti dé ìkóríta wípé àti nínú Nàìjíríà, Yorùbá ti dé ìkóríta mẹ́ta tí ń dààmú àlejò, ẹ já padà sórísun wa. Kẹ́ máa rò pé dandan ní owó orí, dandan ní orílẹ̀-èdè Yorùbá agbẹ́dọ̀gbà. Ohun tí mo fẹ́ kẹ́yìn máa wò nìyẹn. Agbẹ́dọ̀gba orílẹ̀-èdè wa lábẹ́ bó ti wù kó tó, under the government of Bola Ahmed Tinubu. Gumi sì rìn, ó yan falala falala. Under the government of Bola Ahmed Tinubu, El-Rufai tó pa kísà bẹ́tẹ̀ lára àwọn ọmọ Yorùbá, ó wá joyè ní ilẹ̀ Yorùbá. Kẹ́ ẹ lè mọ̀ pé dandan ló agbẹ́dọ̀gba orílẹ̀-èdè wa, agbẹ́dọ̀gba orílẹ̀-èdè wa o. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ pé agbẹ́dọ̀gba orílẹ̀-èdè wa, agbẹ́dọ̀ rìn. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé, ká padà lẹ́yìn onírọ́, ká padà lẹ́yìn àwọn akótilétà ọmọ, ká padà lẹ́yìn àwọn tí ń sọ ìrìn 20 ọdún, ìrìn 20 ọjọ́ tí ń sọ di 40 ọdún mọ́ni lọ́wọ́, bí àwọn bíi Dúpẹ́ Onítìrí, àwọn bíi Ìjìnlẹ̀, àwọn bíi Wálé Àlí, àwọn bíi Black Gold, àwọn bíi Àjàkáyé. Kẹ́ padà lẹ́yìn wọn.
Ohun tá a fojú rí rèé. Inú mi dùn sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀rù ti ẹ̀ bà mí lẹ́nu nígbà tó ọmọ Yorùbá kan pè mí tó ní Bayelsa State ló ń wà. Òun fẹ́ ra rédíò fún àwọn ènìyàn òun. Òun dẹ̀ fẹ́ wá, òun fẹ́ kí ìkan wà lọ́wọ́ níbi tó ń wà yẹ. Wọ́n pè l'Àbújá, wọ́n pè ní, wọ́n ti pè ní Kaduna, àwọn ọmọ Yorùbá tó wà ní Kaduna. Àwọn ọmọ Yorùbá tó wà ní London ti pè káàkiri. Ohun tá a fojú rí ni eléyìí kúrò ní wípé a ti lọ gbàwé o, a ti lọ gbàwé o. Kútì Oríyọmí, àwọn ọmọ Ìgbòho òòṣà, irúnmọlẹ̀ Ìgbòho kò ní bàjẹ́ fún ẹ bàbá mi. Màmá, àwọn ọmọ tí mò ń rí tínú mi dùn, ò ní dàrí banújẹ́ Kútì. Arówólò Ọlámilékan Òjó, you are welcome. Àwọn eléyìí yàtọ̀, eléyìí yàtọ̀ sí pé a ti lọ sí United Nations, a ti lọ sí Commonwealth. Ọ̀la ni o, ọ̀la ló ń bọ̀, wàá lọ wàá bọ̀ tí ò sí kankan. This radio kò ṣẹlẹ̀ rí nínú ìran ilẹ̀ Yorùbá. Orúkọ Yorùbá lẹ̀ ń wò lára yìí, kì í ṣe pé wọ́n lẹ̀ mọ́ o, wọ́n ṣe mọ́ ní. Pálí ẹ̀ lẹ̀ ń wò yìí, pálí ẹ̀ rèé, òun rèé. Lára pálí ẹ̀ tún rí Yorùbá Nation, òun lẹ̀ ń wò yìí, Yorùbá Nation tíátíá ní àfojúrí eléyìí. This one will expose so many things. Ṣé rí àwọn alọ́kólóhunkígbe tí parọ́ fún wa, tó bá fẹ́ bayé wa jẹ́ tán, wọ́n wá fún wa ní ₦10, wọ́n fún wa ní ₦20. Wọ́n eléyìí ló máa expose ayé wọn pé irọ́ náà pa. We must have it. Let us promote this thing. Òun rèé, ẹ̀yin ta Amẹ́ríkà, mo ti mọ̀ ó retí gbogbo ẹ̀yin ọmọ Èkìtì pátápátá. Ṣẹ́rí kò ní í dà kán wá lọ nà wá. Àwọn ọmọ Ògùn wọn àjẹ́ kó dúró, wọ́n dà fún. Bẹ́ẹ̀ làwọn ọmọ Oǹdó, àwọn tèkó ò tiẹ̀, wọn ò tiẹ̀ fẹ́ gbà rárá rárá. Ìyìn tí ìrẹ́ yẹn kankan, ẹ̀yin tèkìtì o. Mo sọ pé ẹ fi ṣe gift fáwọn èèyàn yín. Gbogbo àgọ́dabúlé wa pátápátá ní àwọn oko, inú oko kòkó, inú oko ẹ̀gẹ́, inú oko kaṣú ló yẹ kí àwọn àgbẹ̀ wa ní dání, kán máa mọ̀ bó ṣe ń lọ. Ní oríṣiríṣi nọ́mbà náà máa pè mẹ́ta, máa kófìrí èèyàn kan lára nọ́mbà tá bá gbọ́ nínú rédíò, ìwọ́n á lè pè é agbọ́n ẹnì kan bábábábá àjòjì báyìí láàrin tán rí fìrìfìrí mi báyìí. Kì í ṣe pé kí àwọn Fúlàní ti pa àwọn èèyàn wa tán rẹpẹtẹ kí information tó dọ́dọ̀ àwọn warrior wa. No, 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 no. Ẹ gbẹ́dọ̀ ní rédíò yìí, ẹ fi ṣe gift fáwọn èèyàn yín. Ẹ jẹ́ kán ní lọ́wọ́, kí gbogbo ọmọ Yorùbá oní rédíò yìí lọ́wọ́. Ṣé rí àwọn ẹni bí yìí, àwọn wọn á sokùn mọ́ ní, wọn á sokùn mọ́ bí báyìí, wọn á sokùn mọ́ bí báyìí, wọ́n máa ń gbé kọ́pá ni. Ẹ máa gbọ́ èdè wọn ní wọ́n máa gbọ́ nù ẹ̀ pọ́tọ́tọ́tọ́tọ́tọ́. Ẹ ní gbọ́, ẹ ní gbọ́ tó sọ. Wọ́n á máa gbọ́, wọ́n á máa rẹ́rìn-ín. They pass information to their self to the radio. We Yorùbá can do it. Ni mo fi ní pé ẹ má tẹ̀lé àwọn tó sọ pé ẹ lọ dá ₦1 million láti ìbẹ̀rẹ̀ ọdún tó ń lọ yìí tá a rí kankan. Humiliation, humiliation náà ṣe, declaration, declaration, acclamation, acclamation. At the end of the day, orí ikọ̀ ló já sí. Ẹ padà lẹ́yìn wọn. Kì í ṣerú àkókò tí Yorùbá wà yìí ló yẹ kí Yorùbá máa ṣòwò sí ajáde àpò. No, onísólà, onísólà tàwọn tó dẹ̀ ń béèrè pé à ṣé ó ń lo bátìrì? Ó ń lo bátìrì, bátìrì méjì péré ni òun ní òun rè bátìrì bẹ̀rẹ̀tì méjì, bó dẹ̀ jẹ́ táìgà méjì ni. Bátìrì tẹ́ máa ṣáàjì rèé, tí sólà máa ṣáàjì, iná náà lè ṣáàjì ẹ̀, iná ẹ̀lẹ́tíríkì lè ṣáàjì. Tẹ́ bá níná, tẹ́ bá níná, tẹ́ ẹ̀ bá dẹ̀ níná, ẹ gbé sóòrùn, ó máa ṣáàjì dáadáa. Ẹ̀mí ẹ̀ dẹ́gùn, ẹ̀mí ẹ̀ last dáadáa. Kì í dẹ́ òun lẹ̀ ń wò yìí, òun lẹ̀ ń wò yìí, òun lẹ̀ ń wò yìí. Ẹ̀ ti rí lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè. Rédíò ń rèé ní Yorùbá lónìí. Lára ìgbésẹ̀ pé a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà ni ká padà sórísun wa. Everything that belong to Yorùbá, Nàìjíríà ti parun.
Ọmọ Yorùbá wá di alárìnkiri káàkiri gbogbo àgbáyé. Àwa ń jẹ̀yà lérí pọ̀mọ̀pọ̀mọ̀ ètè. Ẹ padà lẹ́yìn àwọn tó gba 1 million. Adélé wọn tó ló ń bọ̀, irọ́ ló wà ń díẹ̀. Irọ́. Àwọn gan mọ̀ pé irọ́ ló ń pa fẹ́yìn ọmọ Yorùbá. Àná fẹ́ gbowó yín já ni. Ṣebí ìkànlẹ̀ fojú rí i. Rédíò yìí bá ti jáde tipẹ́. Prọfẹ̀sọ̀ Wálé Adéníran ló gbẹ́sẹ̀ lé, ló kówó yẹmi. Àṣírí wá tú. Àṣírí tú. Àwọn tó wà ń bẹ̀ nígbà tó ń wà tó ní tìrí jọ ń pa tẹ́jọ́ ń dè, wọ́n ti jẹ́ ká mọ̀ pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Orílẹ̀-èdè wa tá à ń pè ní orílẹ̀-èdè Yorùbá, àìgbẹ́dọ̀ má gbani, ó ti di dandan. Àyè máa lùlù dé pálásì ọba tá a máa máa kọrin sí wọn pé a ò ṣe Nàìjíríà mọ́ o, orílẹ̀-èdè Yorùbá la fẹ́ o. Bàbá mi Shakiru Azeez, I trust you, I trust you. Olóṣèlú mi máa wá lu ẹ̀, àníjọ́ gbé mọ́tò padà pé orílẹ̀-èdè wa la fẹ́, àárín l'Àbújá mọ́. Àbújá tó lọ olè ló lọ́jà lọ́hùn. Kí lè rè wọn? Láfi ní pé kí ẹja tọ̀sọ́nà kan kí ìtọ̀ wa kó lè hó. Àwọn wọ̀nyí, àwọn bàbá wa tọ́lọ́run lò, àwọn ìyá wa tọ́lọ́run lò tó gbé rédíò jáde síta. Wọ́n tọ̀sọ́nà kan ní rédíò yẹn fi jáde síta to expose Nigeria. Ṣé mọ̀ pé nígbà yẹn lọ́hùn ọ̀pọ̀lọpọ̀ nígbà tí ìjìnlẹ̀ jáde síta tó ń sọ mọ̀nàmọ́ná, mo ní olórí burúkú ọmọ àlè Ondo, kò dálé bàbá ẹ̀ mọ̀ nǹkan lóńdó State, kò dálé mọ̀, kò dálé bàbá ẹ̀ mọ̀. Mo ti wádìí ẹ̀ dáadáa, kò dálé bàbá ẹ̀ mọ̀ ní Ondo State. Iṣẹ́ ọmọ ìrèlè ni, kò dábẹ̀ mọ̀ mọ́, kò dábẹ̀ mọ̀. Tó bá yẹ pé mọ̀, tó bá yẹ pé dábẹ̀ mọ̀ ni àárẹ̀ tí gbà Kúdí rédíò. Kúdí rédíò ló ń expose gbogbo ìwà ìbàjẹ́ tí Abacha ń wù ń gbà yẹn lọ́hùn, ní ò jẹ́ káṣírí Abacha ó bò, ní ò jẹ́ káṣírí Abacha ó bò. Bàbá mi máa pè yí padà, mo wà lórí program, máa pè yí padà bàbá mi, máa pè yí padà, máa pè yí padà bàbá, bàbá máa pè yí. Ní ò jẹ́ kí àṣírí ẹ̀ kó bò. Kúdí rédíò eléyìí ò ń ṣe Kúdí rédíò, Yorùbá rédíò ni that belong to every one of us. Àwọn bàbá wa kan lọ́lọ́run lò, àwọn ìyá wa kan lọ́lọ́run lò kí ìran Yorùbá bá lè bọ́ kó nínú ìgbèkùn ní. You must have your own. Ẹ wá gbọ́ àwọn tó béèrè lọ́wọ́ wọn ní ìjẹta, Adélé Adélé tẹ̀ ń pariwo yìí, níjọ́ wo ládélé máa jáde? Ìjẹta ni o, ọ̀rọ̀ ìjẹta ni mo sọ fún yín o, ní ọjọ́ on 25. Ẹ wá gbọ́, kẹ wá gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ wọn, kẹ wá gbọ́ ọ̀rọ̀ burúkú. Ẹ má bá mi love, ẹ má bá mi tẹ love and like. Wọ́n ti bẹ̀rẹ̀, ó ti ń pẹ́pẹ́ wọn. As e dey pepper dem, e dey sweet me. Orílẹ̀-èdè wa dandan ni. Ọwọ́ Dúpẹ́ Onítìrí ọ̀run máa gé tó bá ìnáwó yẹn ní 2024. Adẹni àìrí ẹni yẹn wá béèrè lọ́wọ́ wọn pé ẹ ti sọ fún wa tipẹ́, Adélé Adélé, níjọ́ wo ládélé yẹn máa jáde? Ẹ wá gbọ́ ìpèsè kòtì.
Kí ni ipa tí ẹ̀yin ti kó lórí kádé lè wọlé? Ipa wo lẹ̀yin ti kó? Ǹjẹ́ ẹ̀yin ti dáwó sínú àpò òmìnira?
Ṣe gbọ́?
Ẹ́ ìjẹ́ ẹ ti dáwó?
Àwọn tó sọ wípé bàbá Akíntóyè, olóyè Chief Sunday Ìgbòho kò mọ̀ ju owó lọ, kò mọ̀ ju owó lọ. Eléyìí tẹ̀ ń gbọ́ yìí on 25 ní ìrọ̀lẹ́ ọjọ́ ọdún lọ́dọ̀ wa lélẹ́ ìṣẹ̀lẹ̀ o. Ká lè mọ̀ pé they are failures, failures. Ìyá mi èṣù bí ìyá arówó lò abiyamọ tòótọ́ yóò dára fún yín màmí. Ọlọ́run máa bá mi súre fún ayé yín màmí. Ẹ ní wá ohun rere tì, ọmọ yín ò ní dòkú mọ́ yín lọ́wọ́ màmí. Bàbá Akíntóyè ń gbowó, bàbá Akíntóyè ń gbowó, òun lẹ̀ ń gbọ́ yìí o, òun lẹ̀ ń gbọ́. Gbogbo ọmọ Yorùbá àtàtà tó jẹ́ pé lóòótọ́ lódodo ẹ fẹ́ ń tán pè ní òmìnira, mo ń sọ fún yín wípé ó ti di dandan, àìgbẹ́dọ̀ Yorùbá gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. Tẹ́ ẹ bá jẹ́ pé ẹ̀yin náà jẹ́ kan nínú ẹ̀ pé ẹ fẹ́ ṣiṣẹ́ tó dára lẹ̀ fáwọn ọmọ yín lọ́jọ́ ọ̀la, kí ni ká máa sọ nípa títí pé bàbá yín kópa gidi ń bẹ̀, Ìyá yín kópa gidi mẹ́ bí ìran Yorùbá ṣe kúrò nínú ìgbèkùn Nàìjíríà. Ẹ gbẹ́dọ̀ padà lẹ́yìn Onítìrí. Ẹ má dáwó sọ́dọ̀ wọn mọ́. Owó tẹ̀ ń dá sọ́dọ̀ wọn kò ṣe nǹkan kan. Ẹ máa gbọ́ o.
Dáwó sínú àpò òmìnira.
Ṣé gbọ́?
Ọ̀pọ̀ yín tẹ̀ ń pariwo adédélé, tẹ̀ ń pariwo, tẹ̀ ń kánjú yìí, ẹ̀ kópa kankan láti gbẹ́dẹ́lé wọlé ọ̀pọ̀lọpọ̀.
Ṣé gbọ́n tí yẹ sọ tẹ́ ń pariwo, tẹ́ ń kánjú lánàá? Wọ́n ní iṣẹ́ bàbá Akíntóyè slow, iṣẹ́ olóyè Ìgbòho slow, wọ́n kàn jókòó sí Kútọ́nù, wọn ṣe nǹkan kan ní wọn àárí kankan tó ń ṣe. Àwọn lówó tún sọ wípé lẹ́nìí àwọn ènìyàn tó fi ẹ̀tàn gbé lọ sọ́dọ̀ wọn, wọ́n ní wọ́n slow, wọ́n kánjú, wọ́n àrí tí bàbá Akíntóyè ṣe. Àwọn kan rèé o, under the leadership of bàbá Akíntóyè, wọ́n gbé rédíò jáde. Under the leadership of bàbá Akíntóyè, wọ́n gbé rally jáde. Under the leadership of bàbá Akíntóyè, Yorùbá lọ sí UNPO. Under the leadership of bàbá Akíntóyè, ẹ jẹ́ ń fẹlẹ́ tó kú pamọ́. Ẹni àgbéyàwó tí àgbéyàwó ń bọ̀ wá bá kì í garùn ní Yorùbá wí, ṣùgbọ́n ládé òde ni ó ti ń garùn, kọ́ má lọ jẹ́ pé àfihàn máa gbé kamọ́lé.
Ọ̀pọ̀lọpọ̀ yín gan ẹ̀ẹ́dà common ₦5.
Ṣé gbọ́ owó iná ni?
Ẹ̀yin ti kó nípa kálí lè wọlé.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Ipa kí ipa tí ń tẹ̀ ti kó ẹ́ ṣe ẹ̀rọ pa fẹ́ gbé gáràjì ni, ipa ọ̀lẹ́yìn ti kó.
So Ṣé ń gbọ́ bẹ́ẹ̀?
Kí ni ipa?
Ìyá wèrè wọ Fádípẹ̀, àbúrò ẹ̀ burú.
Má ìṣe mọ̀ sí ní sùúrù, olórí burúkú wọ ìṣì ní sùúrù.
Burú tó bá bẹ̀ kókó.
Àní kò ní sùúrù, ó máa rí pé ẹ ṣe dáadáa. Wọ́n ní ṣé wọ́n fẹ́ gba gáràjì ni? Wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ fún bàbá Akíntóyè o. Bàbá yẹn ti sílẹ̀ jù, olóyè Ìgbòho ṣe kankan mọ́, irọ́ náà pa, irọ́ ni. Onítìrí ló ní green paper lọ́wọ́, Onítìrí ló ní yellow paper lọ́wọ́, Onítìrí ló ní white paper lọ́wọ́, ó ní àyè máa dárúkọ àwọn colour yẹn, ó ní black paper, ó ní red paper, ó ní sky paper, ó ní rainbow paper, ó ní gbogbo ẹ̀ paper, ó ní lọ́wọ́, ó ní lọ́wọ́. Now àwọn tó fi rọ́ gbé lọ sọ́dọ̀ wọn lọ́hùn gbà yẹn lọ́hùn, wọ́n ti ní àwọn yẹn ń kánjú àì kẹ́ lè mọ̀ pé wọ́n ní kankan. The Onítìrí family, Onítìrí association, Onítìrí group have nothing to offer the Yorubas. Ìyá mi Bùnmi Adélékè, yóò dára fún yín. Have nothing to offer us. Ẹ wá gbọ́n tí prime minister wọn, Prime Minister of Federal Republic of Onítìrí, ẹ wá gbọ́n tó sọ.
Ṣé ò ya wèrè wọ Fádípẹ̀, àbúrò ẹ̀ burú tó bá bẹ̀ kókó rẹ kúrò mi báyìí.
Fádìpẹ̀yẹ wà, ó wà lára ohun èlò wọn tẹ́lẹ̀ o. Fádìpẹ̀yẹ wá béèrè lọ́wọ́ wọn pé Adélé, Adélé ta ti sọ lọ́jọ́ yìí, ìjọ wo ládélé máa wọlé? Ìjọ wo ló máa wọlé? Ẹ ti rántí declaration, occupation, amalgamation, gbogbo election tó ń ná ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Wọn àrí kankan gbé síta. Latest one tó tún jáde lọ́ndà bàbá Akíntóyè rè tó máa kú rírírírí. Ẹ tẹ bá tẹ kọ́kọ́ fẹ́ dẹ́ṣẹ́ ìwò náà, ẹ download ẹ lórí rédíò yín, lórí fóònù yín. Ẹ wá mọ̀ pé Yorùbá ti ṣe bẹ́bẹ́, ọ̀tá ń tutù kùtù, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Ìyá mi àṣà pẹ̀lú ìṣẹ̀lẹ̀ Yorùbá yóò dára fún yín, ojú òní tìyín. Black Goat ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn tó ń kí ẹ tó ṣẹlẹ̀ àwọn tó ń ṣèpè fún yẹn, ẹni èpè ni wọ́n lóòótọ́, torí a wí fún wọn, àwọn náà ò gbọ́. Kọ̀rọ̀ náà tó di wàhálà, a sọ fún wọn, a wí fún wọn tó, àwọn ni ò gbà ó. Wọ́n ti kó ní iṣẹ́ mi lọ. A wí fún wọn tó, àwọn ni ò gbà ó. Kọ̀rọ̀ náà tó dàrú o, àwọn náà ò gbà ó. Àkọlí èmi kọ̀lí Èkìtì.
Adélé, adélé orí burúkú ẹ̀ wò, àbóyàwó èwo.
Ṣe gbọ́ bẹ́ẹ̀? Adélé, adélé orí burúkú ẹ̀ wo ni? Adélé, adélé orí burúkú ẹ̀ wo ni? Lẹ́nà adélé yẹn, adélé máa jáde, a máa kó adélé jáde. Wọ́n ti ẹ̀sọ́ ń gbà yẹn lọ pé obìnrin ló máa jẹ́ adélé, the leadership of adélé ilé Èkìtì wa mímọ́ ìpò obìnrin ló máa lead ẹ̀. Èmi ọ̀rọ̀ bọ̀ náà ní kí n lọ gbá gómìnà létí. Ìfọ́tẹ́ ẹyọ kan náà máa fún mi, máa dákú odidi ọjọ́ 5, mi ò tí ní jí. Mélòó lára mi? Àwọn wèrè sójà tó ń wẹ́ni tó máa lù tẹ́lẹ̀ tí ò rí, màá wá ní gómìnà gímìkì, ọwọ́ kan tó bá gbé sókè báyìí, atẹ́gbẹ̀ lásán kò tí ì ní bá mi gan tí màá ti dákú. Wọ́n lóbìnrin ló máa bẹ̀rẹ̀ tèkìtì.
Àwọn tó wà, àwọn tó máa, àwọn adélé wa ti wà nílé wọn kàn tí gbójú jáde ni. Ó dìgbà tí màmá wọn bá dé ní wèrè àjàkáyé náà bá jáde síta. Wàá lọ, wàá bọ̀, mo dúpẹ́ ọlá, dúpẹ́ ọlá lọ, ẹ padà wá. Tí ó padà wá nu. Ẹ mọ iye àwọn tí Dúpẹ́ Onítìrí ti fi rọ́ gbà kúrò nínú ìran Yorùbá, nínú ìrìn àjò Yorùbá Nation. Adélé òní, Adélé òun gan-an ni Black Lion sọ pé Adélé orí burúkú wo nìyí o. Show that they have nothing to offer the Yorùbá race. Ni mo fi ní kékeré ronú jinlẹ̀ dáadáa pé 2024 yìí, àìgbẹ́dọ̀ àìgbẹ́dọ̀ ní àìgbẹ́dọ̀ má ṣe, torí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, ó ti di dandan lówó orí, ọ̀rọ̀ yàn láṣọ òbúra. Ọ̀rọ̀ Yorùbá, orílẹ̀-èdè wa ti di dandan, ó ti di dandan, àìgbẹ́dọ̀ má gbà ni. Ká ẹ padà lẹ́yìn wọn, ká ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Ohun àyálò ni wọ́n wá lo Dúpẹ́ Onítìrí láàrin wa ni, àtàwọn mẹsẹ̀ àwọn tó tẹ̀lé lẹ́yìn òun lẹ́ ń gbọ́ yìí o. Field marshal àwọn lẹ́ ń gbọ́ yìí o. Prime minister àwọn lẹ́ ń gbọ́ yìí o. Ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀ sí ká ẹ gbọ́ o. Prime marshal àwọn lẹ́ ń gbọ́ yìí o, tó ń bínú lọ́wọ́.
Fádípẹ̀, àbúrò ẹ̀ burú, tó bá bẹ̀ kókó rẹ kúrò mi bá. Adélé, Adélé orí burúkú ẹ̀ wò, àbóyá àbóyá wò, èwo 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 ipa ló ti kó mọ́ ṣe ń dẹ́ lọ, èrò ló ti pọ̀, ìwọ táyẹ̀ ti bàjẹ́, ó jẹ́ kó rẹ kúrò mi báyìí.
Ṣé ń gbọ́?
Ṣé ò ya wèrè wọ Fádípẹ̀, àbúrò ẹ̀ burú, tó bá bẹ̀ kókó rẹ kúrò mi báyìí. Adélé, Adélé orí burúkú ẹ̀ wò, àbóyá àbóyá wò, èwo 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 ipa ló ti kó mọ́ ṣe ń dẹ́ lọ, èrò ló ti pọ̀, ìwọ táyẹ̀ ti bàjẹ́, ó jẹ́ kó rẹ kúrò mi báyìí.
Ṣé ń gbọ́? Mo fẹ́ ká ẹ tún gbọ́ bẹ́ẹ̀ gbèsè
Ṣé ò ya wèrè wọ Fádípẹ̀, àbúrò ẹ̀ burú, tó bá bẹ̀ kókó rẹ kúrò mi báyìí. Adélé, Adélé orí burúkú ẹ̀ wò.
Pẹ̀lẹ́ ò Fádípẹ̀, wọn ló ti ya wèrè kan, tètè gbé lọ sáró o. Òun ojú wa lójú ń rí orí ọ̀kẹ́rẹ́ kòkòkò láò. Bá a bá wí fọ́mọ ẹni àgbọ́, bí a bá wí fọ́mọ ẹni àgbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòkòkò láò, kòkòkòkò kòkò láò. Àní bá a bá wí fọ́mọ ẹni ẹ̀gbọ́, òun ojú wa lójú ń rí. A sọ fún yín, they have nothing to offer us. Ó ní èpèlókù tí Black Lion ṣe fún yín. Ọ̀rọ̀ ìjẹta sí lélẹ́yìí o. Àwọn ẹyẹ tó rò pé inú oṣù kẹrin, oṣù karùn-ún lẹ ti sọ fún wa wípé Adélé máa jáde kó tó sún àyìn Dúpẹ́, kó tó sún àyìn Bọ́lá Ahmed Tinubu. Oṣù 12 ló ń parí lọ. Today is 25. Nínú mítì wọn yẹ wá sọ sínú bẹ́ẹ̀ pé ìjọ wo ládélé òun tẹ̀ máa dé. Ìdáhùn lẹ́ ń gbọ́ yẹn o.
Àbóyá àbóyá wò, èwo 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 ipa ló ti kó mọ́ ṣe ń dẹ́ lọ, èrò ló ti pọ̀, ìwọ táyẹ̀ ti bàjẹ́, ó jẹ́ kó rẹ kúrò mi báyìí.
Ṣẹ́rí ṣẹ́rí bẹ́ẹ̀ ó ti ya wèrè ọ̀tẹ̀ rẹ́dí, ó ti sọ pé ó ya wèrè.
Ṣé ò ya wèrè wọ Fádípẹ̀?
Ìmídélé bí Black Lion ṣe sọ̀rọ̀ yẹn tán, ó delete ẹ̀ kó nu group yẹn ni. Ó yọ Fádìpẹ̀ yẹ bí gbàtẹ́nìyàn bá yọ jìgá kó lẹ́sẹ̀ ni fọ́ọ̀kì, ó yọ dànù. In your group, don't mention anything about Adele, you are going. Tó bá ti lè dárúkọ Adele lásán, you are going. The only thing tẹ́lẹ̀ tó lè sọ tí wọ́n máa fọwọ́ bù pa ẹ́ lórí pé ọmọ ni ẹ́, tí náà máa dùn ní pé kó máa dá owó, pé ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á dá owó sínú àkáǹtì wèrè wa yìí, ká túbọ̀ lè máa kẹ́ni kẹ́ ẹ túbọ̀ lè máa ya wèrè lọ. Wọ́n á ní yes, yes, wèrè ẹ, owó tẹ́ ẹ̀ tí dà pé tí Dúpẹ́ Onítìrí ti ná tán, owó tẹ́ ẹ̀ tí dà pé ẹ mọ̀ pé owó yín, lára owó yín náà fẹ́ fi gbé ìjìnlẹ̀ kúrò ní Turkey lọ sí Amẹ́ríkà. Lára owó tẹ̀ ń dá òun ní ìjìnlẹ̀ fi jáde síta tí ń condemn rédíò, kò dẹ̀ láṣeyọrí kankan. Lára owó tẹ̀ ń dá náà fẹ́ fi gbé ìjìnlẹ̀ kúrò ní Turkey lọ sí Amẹ́ríkà. Wọ́n àwọn tó mọ̀ ọ́, wọ́n mi ò ní dárúkọ nítọ̀hún, wọ́n ní kò níwèé ìjìnlẹ̀ èé níwèé bí gbàdá bá lè yàn gbé ìgbé ayé ìlẹ́gà nílùú onílùú. So ara owó tẹ̀ ń dá tó fi sọ pé $1 million o, $1 million o, lára owó yín náà fẹ́ fi transfer, wọ́n fẹ́ fi post, wọ́n fẹ́ fi kágò ìjìnlẹ̀ kúrò ní Turkey lọ sí Amẹ́ríkà. Ẹ pẹ̀lẹ́ ti yín, ẹ̀yin aláṣẹdànù, ẹ ti ẹ̀ rántí ọjọ́ ọ̀la fáwọn ọmọ yín.
Ẹ rántí ọjọ́ ọ̀la fáwọn ọmọ yín. Ọjọ́ ọ̀la, ẹ rántí ẹ̀ fáwọn ọmọ yín. Ọjọ́ ọ̀la tó ṣe kókó, ẹ rántí ẹ̀ fáwọn ọmọ yín. Wọ́n ń fowó yín, wọ́n fẹ́ fowó òbúṣàbù lálejò. Àánú àwọn tó ti gbalé lọ́wọ́ wọn, àánú wọn ṣe mí. Bàbá yẹn ni mo parọ́ fún ìyàwó mi àtọmọ mi ni pé security, insecurity, láì mọ̀ kó ti fi ilé tó wà ní Ìbàdàn, ó ti fi jó gẹ̀lẹ̀tẹ́. Ó lé hòtẹ́ẹ̀lì làwọn dé sí pé in this hotel they assure us maximum security, we are safe. Ó lé hòtẹ́ẹ̀lì yẹn, òun òjò jìnnà sí airport. Onílẹ̀ nọkàn ló ṣe kì ẹni tó ń kówè fún, tó kó kí ilé fún, òun pé kò gbé. Nígbà tó sọ pé òun ti délé, kó tẹ̀ fún ní kọ́kọ́rọ́ ilé wọn à fún un mọ́. Ẹ̀wọ̀n àwọn tẹ́ ti gbalé lọ́wọ́ wọn, ẹ̀ẹ̀mẹ́yẹ owó tẹ́ ti gbà lọ́wọ́ àwọn èèyàn, àwọn tẹ́ ẹ ní pé ẹ wá yá Yorùbá lówó láì mọ̀ pé Dúpẹ́ Onítìrí lẹ̀ ń kówó lé lọ́wọ́. Ó ṣòwò, ó ṣọ́ọ̀tì nílé Abíọ́lá, kòrókú jẹ́ ń bẹ́ẹ̀ kọ́lá òpin ogún fún un. Ó wá lu ọ̀nà àlùkọ̀rọ̀ yìí láti rí yín gbá, ẹ̀yin náà wá ń dáwó wèrè. In their group, don't measure anything Adele. If you measure anything Adele, you are gone. Ẹ̀rí bí Black Lion ṣe ń képe ti Fádípẹ̀. Fádípẹ̀, owó tó lọ ń kó bẹ̀ la owó làágùn ẹni o, òṣìṣẹ́ ẹni o, ó wá ń jẹ̀yà lé pọ̀nmọ̀pọ̀nmọ́ ètè, ó wá jẹ̀yà, ó torí kó má bàa jẹ̀yà, ó yá má jìyà lọ́fà. Síbẹ̀síbẹ̀ náà ó pàpà wá jìyà nígbà tó yá má jìyà lọ́fà, torí pé a wí fún yín, ẹ gbọ́ ni, ẹ gbọ́ ni.
Kókó rẹ kúrò mi báyìí. Adélé, Adélé, orí burúkú ẹ wò, àbóyá wò, èwo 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 ipa ló ti kó mọ́ ṣe ń dẹ́ lọ, èrò ló ti kó ìwọ táyà ti bàjẹ́, ó jẹ́ kó rẹ kúrò mi báyìí.
Fòkè o ti yẹ ti lọ nìyẹn o, ó yá, continue.
Ah, bàbá yẹn Black Lion, kò ní bàjẹ́ fún yín jàre. Àwọn ará bí ọmọ tó kàn lọ́rọ̀ wọn ni, wọn ọmọ tó kàn lọ́rọ̀ wọn ni nà. Ẹni irú ẹni yìí, ẹni kọ́sítẹ́ẹ̀lì receipt owó, kọ́sítẹ́ẹ̀lì receipt tó fi dáwó wọlé sínú àkáǹtì òmìnira.
Ṣé gbọ́ bẹ́ẹ̀? Eléyìí wà nínú mugun bí àwọn fẹ́ gbélé kó náà Nàìjíríà lọ sí London ni. Ṣe rí pé orí owó yẹn náà ni pé kó send receipt tó fi da owó sí òmìnira account. Ẹgbọ́n, ta ló ń gbowó? Owó tó ń gbà, kí náà fi ń ṣe? Ipa wo gbogbo owó tó ti gbà, ipa wo náà la fi rí nínú ayé ọmọ Yorùbá? Àwọn wèrè wa ní Dúpẹ́ Onítìrí ó ṣiṣẹ́. Ṣé ènìyàn kan lè dá ṣiṣẹ́ orílẹ̀-èdè? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ yára yín ní bírè. Ẹ̀yin òpònú tẹ̀ ṣe wà lẹ́yìn wọn, ṣe gbọ́rọ̀.
Òmìnira. Ẹni kọ́sítẹ́ẹ̀lì receipt wọn kò da ₦5. Irú ẹni tí ń sọ̀rọ̀ yìí, ẹ́ kí ló ń ṣe yín gan tẹ́ ẹ̀ farabalẹ̀? Kí ló ń ṣe yín gan?
Wọ́n ní kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ lè faragbẹ́gbá o. Ẹ farabalẹ̀ kẹ́ lè faragbẹ́gbá. Fádípẹ̀, gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ṣé ò ya wèrè wọ Fádípẹ̀? Àbúrò ẹ̀ burú tó bá yẹ kókó rẹ kúrò mi báyìí. Adélé, Adélé, orí burúkú ẹ wò, àbóyá wò, èwo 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 ipa ló ti kó mọ́ ṣe ń dẹ́ lọ, èrò ló ti kó ìwọ táyà ti bàjẹ́, ó jẹ́ kó rẹ kúrò mi báyìí.
Ah, bàbá yẹn Black Lion, kò ní bàjẹ́ fún yín jàre. Àwọn ará bí ọmọ tó kàn lọ́rọ̀ wọn ni, wọn ọmọ tó kàn lọ́rọ̀ wọn ni nà. Ẹni irú ẹni yìí, ẹni kọ́sítẹ́ẹ̀lì receipt owó, kọ́sítẹ́ẹ̀lì receipt tó fi dáwó wọlé sínú àkáǹtì òmìnira. Ẹni kọ́sítẹ́ẹ̀lì receipt wọn kò da ₦5. Irú ẹni tí ń sọ̀rọ̀ yìí, ẹ́ kí ló ń ṣe yín gan tẹ́ ẹ̀ farabalẹ̀? Kí ló ń ṣe yín gan?
Wọ́n á farabalẹ̀, wọ́n á faragbẹ́gbá nígbà tẹ́ ẹ bá bá yé wọn jẹ́ tán. Please buy this radio for somebody today. Orísun wa ò ní parun o. Ṣé rí iṣẹ́ tí rédíò máa ṣe nínú ìrìn àjò wa, ó máa pọ̀. Iṣẹ́ tí rédíò iṣẹ́ rí gbogbo bá ṣe ṣe rally kiri yẹ, àwọn ibìkan wà tó jẹ́ wípé àwọn olórí ọ̀fẹ́ láti wá bá wa níbi tá a ti ń ṣe rally. Àwọn ìlú kan wà tá a lórí ọ̀fẹ́ àti lọ, ṣùgbọ́n rédíò máa débẹ̀, rédíò máa débẹ̀, rédíò máa ṣiṣẹ́ táwa gan ò lérò. Rédíò ní kẹjẹ károkòtì, rédíò máa gbéṣẹ́ bàbá Akíntóyè yọ, rédíò máa gbéṣẹ́ olóyè Chief Sunday Igboho Òòṣà àgbéyọ. Abẹ́ẹ̀gbọ́, on the first, ẹ tún máa gbóhùn bàbá Akíntóyè lórí rédíò yìí.
Tí rédíò yẹn bá wá bẹ̀rẹ̀ iṣẹ́ rẹpẹtẹ, orú èmi kékeré ọmọ yìí tó sọ̀rọ̀ ẹ gbóhùn mi ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìgbàkigbà ní Facebook lè lé wa kúrò? Àìmọye ọmọ Yorùbá tí ò lórí ọ̀fẹ́ àti rówó ra dátà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tí fóònù bá ti bàjẹ́, ó bàjẹ́ nìyẹn. Ṣé ní tí ò tí ì rówó jẹ ọlọ́mọ lọ fowó tún fóònù ṣe. Ṣùgbọ́n rédíò yìí tó máa ti sasóòrùn, àtàkòkò pẹ̀lú kókó ẹ̀ ló máa gbẹ ní. Tó bá ti sasóòrùn, bí òòrùn ṣe ń pa lòun ṣe ń ní agbára sí. Sólà ni. Please. Please, ẹ jára kó ẹ jára rédíò yìí. Ṣe gbọ́, ká padà lẹ́yìn àwọn aláṣẹdànù. Wọn à ní nǹkan kan lọ́wọ́, irọ́ ni wọ́n ń pa. Owó 1 million tọ́nà ń gbà, wọ́n fẹ́ fi kágò ìjìnlẹ̀ kúrò ní Turkey ní. Tẹ́bárí ìjìnlẹ̀ tí ń sọ kátàkátà lẹ́nu, ẹnì kan mú àṣeyọrí ẹyọ kan tí Dúpẹ́ Onítìrí tó ti ṣe, tí ọmọ ènìyàn, ọmọ Yorùbá tá a lè fojú rí. Àṣeyọrí kan làwa gbé dání tá a fi wọ̀nyí, òun rè tá a fi wọ̀nyí káàkiri. Yorùbá nation ní àwa la ní, it belong to us. Please, let's join hand together. Call my number or call Baba Gẹ́gẹ́ Ojú numbers. Baba Gẹ́gẹ́ Ojú, ẹ pè nọ́mbà wọn, wọn á dá yín lóhùn. Nọ́mbà Baba Gẹ́gẹ́ Ojú rèé. Ah, ṣe ní bíbá ló wà. Ooo, ẹ jẹ́ mú bọ̀ o. Màá pè bàbá, màá pè wọ́n, màá pè nọ́mbà yẹn sí fún yín. Okay. Ẹ pè nọ́mbà yìí: 07054344153. Nọ́mbà Bàbá Gẹ́gẹ́ Ojú nìyẹn. Lórí ọ̀rọ̀ rédíò ni o ni mo fẹ́ kẹ́ máa pè wọ́n sí. Ẹ máa pè bàbá yẹn: 07054344153. Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí n gbé nọ́mbà yẹn wọlé. Ẹ jẹ́ n gbé wọlé, ẹ jẹ́ n gbé wọlé, ẹ jẹ́ n gbé wọlé. Kẹ́ ẹ copy ẹ̀ ń bẹ̀. Bàbá Gẹ́gẹ́ Ojú, ẹ pè wọ́n lórí ọ̀rọ̀ rédíò yìí. Lára ohun rere tó tu ọ̀dọ̀ bàbá Professor Banji Akíntóyè jáde síta tí gbogbo ènìyàn mọ̀, tójú wa dẹ̀ rí, tó dẹ̀ máa ṣe èmi àtẹ̀yìn láǹfààní, tó máa ṣe gbogbo ìran Yorùbá láǹfààní, tó máa dúró nídúró pé yes, lótìtọ́ àti lódodo, ìran Yorùbá ṣe kí ni, we are going. Onímọ̀ fi sọ wípé àìgbẹ́dọ̀ má ṣe ni, àìgbẹ́dọ̀ ni o, dandan ni orílẹ̀-èdè Yorùbá. Nọ́mbà Bàbá Gẹ́gẹ́ Ojú nìyẹn. Ẹ pé Bàbá Gẹ́gẹ́ Ojú lórí ọ̀rọ̀ rédíò yìí. Ẹni látọ̀dọ̀ Bàbá Èkìtì pé Bàbá Èkìtì ló gbé nọ́mbà wọn síta. Kẹgbọ́n mi, ẹ fi rédíò yìí ṣe gift fáwọn ènìyàn. Kò sẹ́ni tẹ́ máa ra rédíò yìí fún tínú ẹ̀ ò ní dùn sí yín. Kò sẹ́ni tẹ́ máa rà fún tínú ẹ̀ ò ní dùn sí yín. Rédíò náà lélẹ̀, òun lẹ́ wò yẹ. Mo ti yọ síta lẹ́ẹ̀kan. Ẹ lè fi ṣáàjì fóònù yín. Ó ní torchlight, ó ní solar, ó ń lo bátìrì, ó tún ní bátìrì tó lè ṣáàjì, ó tún ní memory card, àyè memory card ẹ lè fi gbọ́ orin. Ṣé ń gbọ́ mi? Ohun gbogbo ló kún sára ẹ̀. Ẹ máa rántí wípé orílẹ̀-èdè wa ìgbẹ́dọ̀ má ṣe ni o, torí ẹnìkan, torí ọ̀la ni. Ẹ̀ní jẹ́ ìkorò lágbára Ọlọ́run.
Òkè o, that is Ọ̀yọ́ State. Ẹ máa gẹ̀ẹ́tì ẹ̀. Àwọn tẹ́ máa àwọn ẹ ṣáà pé bàbá, ẹ pé nọ́mbà tí mo gbé síta yìí, nọ́mbà bàbá gẹ́gẹ́ ojú. Bẹ́ẹ̀ bá fẹ́ ní àjà alẹ̀, ṣèbí òkè o lẹ ti fẹ́, bẹ́ẹ̀ bá fẹ́ ní ìsàlẹ̀ ihò, ẹ máa rí mbẹ̀, ẹ máa rí rédíò ìgbẹ́dọ̀ káàkiri. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti pè, ẹ̀yin ọmọ Ẹ̀gbá, ọmọ Yewa, ọmọ Ìjẹ̀bú, ẹ jọ mí lójú. Ọlọ́run dẹ̀ máa jọ ẹ̀yin náà lójú. Ẹ jọ mí lójú bẹ́ẹ̀ ṣe ń pè. Ẹ jọ̀ọ́, níbo ni rédíò ti máa dọ́dọ̀ wa? Ẹ̀yin ti Ìbàdàn, ẹ̀yin Ọ̀yọ́ State, ẹ gbẹ̀yìn o, ẹ gbẹ̀yìn. Ẹ̀yin Èkìtì, ẹ gbẹ̀yìn, ṣùgbọ́n ẹ túbọ̀ bá mi ṣe tó mú mọ̀ pé ẹ ní gbẹ̀yìn, ẹ ní gbẹ̀yìn, ẹ ní gbẹ̀yìn. Ẹ ra rédíò fún yàn, ẹ rà á, ẹ rà fáwọn ènìyàn yín. Dára ẹ̀bùn ọdún tuntun tẹ́ fẹ́ fún ẹ̀wọ̀n èèyàn, ẹ jẹ́ kí rédíò yìí wà ń bẹ̀. Rédíò yìí máa ṣiṣẹ́ ìgbàlà, á dẹ̀ ṣiṣẹ́ ìtúsílẹ̀, á ṣiṣẹ́ ìwòsàn, á ṣiṣẹ́ ìmúláradá, á ṣiṣẹ́ ìtẹ̀síwájú. Yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín o. Lẹ́ẹ̀kan sí mo kí yín pé ẹ kú ọdún. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọpọ́tì bàbá Èkìtì, Ọlọ́run á wà pẹ̀lú yín, ojú òní tì yín, ojú òní tì yín. Mo sì máa máa dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan nígbà tí ìdánwò dé, tógun adúrúnmọ́ni dé, ogun apárọ́mọ́ni takoni dé, tẹni bàbá Èkìtì takẹ́ fẹ́m. Bẹ́ẹ̀ yìí jẹ́ kójú tì mí, ojú òní tì yín. Ṣé rí ń tẹ́lẹ̀ fi ṣèrànlọ́wọ́ fún mi ni wípé ẹ pè mí sórí ọ̀rọ̀ rédíò yìí, kẹ́ ẹ rà fáwọn ènìyàn. Ẹ̀rọ mi kọ́ lẹ́ máa sanwó ẹ̀ sí. Àwọn bàbá yẹn ni pé bówó yẹn bá ṣe ń wọlé náà ń da owó yẹn lọ síbi tó yẹ kó lọ, kán tún lè kó mi wọlé rẹpẹtẹ rẹpẹtẹ. Làwọn fi ń pariwo pé ẹ má da owó sọ́dọ̀ Dúpẹ́ Onítìrí mọ́. Dúpẹ́ Onítìrí ò lóore kan tó fẹ́ ṣe wá, eléyìí máa ṣe wá lóore. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ tí ìjìnlẹ̀ sọ, ẹ ti rí i pé òye òye ó ní iṣẹ́ wo ni rédíò fẹ́ ṣe fún wa. That means to say information kò ṣe pàtàkì nínú ìrìn àjò ènìyàn lójú ìjìnlẹ̀. Ó dẹ̀ jáde síta, ó dẹ̀ sọ̀rọ̀ Yorùbá Nation. Kẹ́tì mọ̀ pé iṣẹ́ tara wọn náà ṣe, wọn ò ṣiṣẹ́ Yorùbá Nation. God bless you. Ọdún ayọ̀ ní 2024 máa jẹ́ fún èmi àti ẹ̀yin lágbára Ọlọ́run. Ẹ ṣé gan. Mo ṣe ń retí nǹkan ọdún mi o. Ẹ lè ra rédíò náà kẹfì fún mi fún nǹkan ọdún o. Inú mi á dùn, èmi náà tún fún èèyàn. Ẹ ṣé gan.